Kíra wa ní ọjọ́ lọ́jọ́ gbèdé àlùkìyámọ̀ pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Kí Ọlọ́run kó ṣe orí ọwọ́ ẹ̀ fún wa ní ti dáadáa. Please, gbogbo ilé, ṣé ẹ̀ ń gbọ́ mi? Ó dàbí pé mo ti ń gbọ́ sound kan báyìí. Ẹnjíníà, mò ń gbọ́ sound kan báyìí o. Kíra wa ní ọjọ́ lọ́jọ́ gbèdé àlùkìyámọ̀. Ok, ó ti wá, ó tún ti wà okay báyìí o. Hello, kò sí voice. Ok. Hello engineer, wọ́n ní kò sí voice, wọ́n gbọ́ voice mi rárá o. Salamu alaikum warahmatullahi wabarakatuh. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó ti wà kí gbogbo ayé tó wà, ọba tó máa máa bẹ nígbà tí ò sí ẹ̀dá kankan mọ́. Kábíyèsí Allah subhanahu wa ta'ala. Wọ́n ní kò sí voice o. Mo fẹ́ mọ̀ bóyá ṣé voice ti wà báyìí ńsìn, ẹ bá mi type ẹ̀ síbẹ̀, ṣé tí ń gbọ́ voice mi báyìí? Ẹ jẹ́ kí n wò ó, mo fẹ́ lọ wò ó ni o, bóyá tí ń gbọ́ voice báyìí o, bóyá a dẹ̀ gbọ́ voice ká tètè mọ̀ o. Salamu alaikum. Salamu alaikum gbogbo ilé o. Tẹ́ bá ń gbọ́ voice mi, please ẹ show love, ẹ show like o, ẹ jẹ́ kí n rí wípé ẹ ń gbọ́ voice mi báyìí. Ok, alihamdulilayi, alihamdulilayi, ó dàbí pé ẹ ti ń gbọ́ voice mi báyìí. Alihamdulilayi rabbil alamin. A máa wá fi àkókò yìí gbé àwọn alájà wa, àwọn dókítà wa, a fẹ́ gbé wọn wọlé. Alájà Balikis láti North làwọn tí wá join wa, kò ń ṣe láti Èkó, kò ń ṣe láti Ìbàdàn, Ṣẹ́rí ibi tá a ti lọ gbé wọn wá báyìí kí wọ́n wá bá wa sọ̀rọ̀ nípa àwọn nǹkan kan táwọn obìnrin náà tá à ń complain fún, nǹkan táwọn ọkùnrin náà tó ń complain fún, especially àwa tá a wà nílùú òyìnbó yìí. Ṣe mọ̀ wípé ní Nàìjíríà tó jẹ́ wípé ẹlòmíì ó ti rí ilé alágbo lọ, ẹlòmíì ó ti rí ilé dókítà míì lọ, àìmọye ẹlòmíì tó wà nílùú òyìnbó yìí gan tó jẹ́ pé kò ní ìwé ọ̀rọ̀ ìwé ìgbélùú yìí. Kọ́lọ́run kó ṣàánú ni. Àìmá ní ìwé ìgbélùú kò lè jẹ́ kẹ́lòmíì sọ pé òun fẹ́ pa gìrì lọ sọ́dọ̀ dókítà. Àwọn nǹkan míì gan wà gan tó ń ṣẹlẹ̀ gan tó máa jẹ́ wípé ẹlòmíì ò mọ bó ṣe lè ṣàlàyé fún àwọn èèyàn tiẹ̀ wípé torí pé àmì ò níwèé, bóyá kó má bàa fi mí ṣe yẹ̀yẹ́. But tá bá wá rí irú ẹ̀yin báyìí tó jẹ́ pé ẹ mú ewé àti egbò, ẹ fi wá ń ṣe, ẹ ti wá mọ ewé àti egbò yẹn láti fi ṣe ìwòsàn. Ṣé ọmọ là ń wá ni tá wá fẹ́ bẹ Ọlọ́run Allah subhanahu wa ta'ala tó lè jẹ́ wípé nínú ewé àti egbò yẹn tá máa ráǹfààní nínú ẹ̀? Ẹ ṣé lórí ọ̀rọ̀ ọkùnrin náà ni ẹ bóyá ẹ àìmọye case tá ti treat nípa ọ̀rọ̀ ọlọ́kùnrin dé, ìyàwó tó ti gbẹ́jọ́ ọkọ ẹ̀ wá, ìyàwó tó jẹ́ pé ó ti torí ẹ̀ fọkọ ẹ̀ sílẹ̀ pé ọkọ òun tó bá ti sùn lóhun lórí báyìí, òun ò tiẹ̀ tí lè mọ nǹkan kan kó tó di pé ó máa da gbogbo nǹkan tá à ń sọ yìí, ó ti dá sílẹ̀. Èèyàn kan tiẹ̀ sọ fún mi ńgbà kan gan pé ọmọ ẹyọ kan ṣo tóun bí gan, ó ní Ọlọ́run ló sọ wípé òun máa rí ọmọ ẹyọ kan yẹn láti bí gan, bí ìgbà tó jẹ́ wípé òun fi ọwọ́ rọ padà sínú ẹ̀ ni. Mi ò exaggerate pẹ̀lú nǹkan tí mò ń sọ yìí o. Bí ìgbà tóun fi ọwọ́ rọ padà sínú ẹ̀ ni pé kí ọkọ òun kó tó gun òun lórí, nǹkan tá à ń sọ yìí ó ti dà sílẹ̀. Ẹ̀ á wá dúpẹ́ ní ọwọ́ yín, ẹ̀ á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala tẹ́yìn náà wò wípé òkè àwọn, because ẹni tó jẹ́ doctor, ẹni tó jẹ́ nurse, ẹ̀ òyìnbó máa ń sọ ń bìbà wípé kò ó better fún wa láti choose nǹkan tó mọ̀ wípé o good, o like, so that tó bá ń rí ẹ̀gbin bẹ̀, o ò ní wo ẹ̀gbin yẹn. Ọlá wípé o like ẹ̀, òun ló máa wò mọ́ ní nǹkan yẹn ń kọ́ ló máa fi jẹ́ pé ó máa ṣeé ṣe, ó máa jẹ́ nǹkan tó ń dùn mọ́ ẹnu. Àwa bẹ Ọlọ́run Allah subhanahu wa ta'ala kọ́lọ́run má jẹ́ wá ṣiṣẹ́ ṣe, kọ́lọ́run má jẹ́ ṣiṣẹ́ ṣe. Gbogbo èyí tó ti ń da abẹ́ Allah subhanahu wa ta'ala kó má bàjẹ́ láéláé. Gbogbo ibi tọ́rọ̀ oníkálukú wa kù sí, ká bá àánú Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ká bá pàdé lórí ẹ̀. Ó dàbí pé bóyá network ibi tí àwọn ajá tán wà ní torí àti Kánò náà ti join ní wa. Please, gbogbo ilé, ṣé ẹ̀ ń gbọ́ mi? Tẹ́ bá ń gbọ́ mi, mo fẹ́ rí love, mo fẹ́ rí like, please. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Mo fẹ́ rí love, mo fẹ́ rí like o. Mo kí gbogbo wa pátápátá ní kí ọlá, ìkí ọlá o, ìkí tá máa kíra wa lọ́jọ́ gbẹ̀ǹdẹ̀ àlìkíámọ̀ ìpè. Assalamu alaikum. Tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n rí love, ẹ jẹ́ kí n rí like o. Èmi náà ti dàlájà láti Amẹ́ríkà o. Ẹ jẹ́ kí n rí love, ẹ jẹ́ kí n rí like o. Mo fi yẹn ń dúró de àwọn ajia wa, Ajia Balikis. Alihamdulilayi, wọ́n ní ẹ̀ ń gbọ́ mi, ẹ ṣé gan ni. Ẹ̀yin tẹ́ báyìí tí share, please, ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká invite àwọn ọ̀rẹ́, àwọn ará wa, ẹ jẹ́ ká invite wọn. Àwọn alájà wọ́n ti dúró lóní sẹpẹ́sẹpẹ́ láti ṣàlàyé fún wa, bóyá nípa tọkùnrin ni o tàbí nípa tobìnrin ni o, bóyá obìnrin tó yún tí ó jẹ́ pé ó máa ń ní miscarriage ní gbogbo ìgbà ni o, ọkùnrin tó jẹ́ pé òun náà mọ̀. Mo ní case kan lọ́wọ́lọ́wọ́ ń sìn ẹ̀, mo dẹ̀ bẹ Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó bá wa tún ilé yìí ṣe. Case tí mo ní lọ́wọ́lọ́wọ́ yìí, ilé yẹn ti fẹ́, ó ti wà ní bíi 95% tó ti fẹ́ fi dàrú lórí ọ̀rọ̀ nǹkan tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí náà dẹ̀ ni tán ti wà lẹ́nu ẹ̀ tipẹ́. Mo bẹ Ọlọ́run wípé káwọn náà ṣe kòńgẹ́ àánú Ọlọ́run ọba nínú àwọn àgbékalẹ̀ tán bá máa gbé kalẹ̀ fún wa lọ́jọ́ títí òní, torí pé ọ̀dọ́kùnrin ló ṣẹ̀ sí ń bẹ̀ yẹn tíyàwó ò dẹ̀ wá fẹ́ faradà mọ́ rárá rárá. And asagafurulai, obìnrin náà lèmi náà, èmi ti dá sínú ọ̀rọ̀ yóò ti pẹ́ tí mo ti ní kóbìnrin yìí kó máa faradà, kó máa faradà bọ̀, ó ti wá dé ojú ẹ̀ ń sìn tó dàbí wípé òun ò lè gbé nǹkan yìí mọ́, àyàfi tó jẹ́ pọ̀kọ òun tó bá rọ̀rọ̀ solution. Òun ò dẹ̀ lè wà lábẹ́ ọkùnrin kan kóun máa ṣe ṣìnà. Torí ẹ̀, Alájà Balikis, ẹ ṣé gan ni o wípé a pè yín, ẹ dá wa lóhùn. Kọ́lọ́hún kó túnlé àtọ̀nà gbogbo wa ṣe. Màá fẹ́ kẹ́ introduce ara yín lóní ṣókí ká wá máa bá ètò náà lọ lóní pẹrẹu. Salamu aleykum ma.
Wa aleykum salam. Ẹ ṣé olóòtú. Orúkọ tèmi ni Haji Abilikisu, Mrs Ayọ̀délé lorúkọ mi anyway, but popularly known as Haji Abilikisu ní ìlú Kano.
mo wà tẹ́lẹ̀. A ti gba award lóríṣiríṣi láì ṣe Nàìjíríà nìkan, even ní àwọn diaspora lẹ́yìn odi lọ́hùn. A dẹ̀ ti ń ṣe iṣẹ́ yìí náà ó tó ọdún mélòó kan. Iṣẹ́ yìí, ó jẹ́ iṣẹ́ tí mo bá lọ́wọ́ ìyá mi tí wọ́n ń ṣe, so mo lè sọ wípé àjẹbí òun ni iṣẹ́ yìí. A dẹ̀ ti ń ṣe tó, alihamdulilayi, Ọlọ́run dẹ̀ ń gbàdúrà àwọn èèyàn láti ọ̀dọ̀ wa. Ẹ ṣé mà.
Ẹ ṣé gan ni. Àti ẹ̀ tí fẹ́ mẹ́nu bà díẹ̀ náà lórí ọ̀rọ̀ infertility tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, wípé question tó máa kọ́kọ́ jẹ́ question number one ni wípé nípa ọ̀rọ̀, torí mo rí yín, fídíò yín kan tí mo tiẹ̀ rí gan, wípé mo ní ọkùnrin bí obìnrin, obìnrin bí ọkùnrin mà ní alájà wa yìí, torí mo rí gbẹ̀yìn fara yín gan lẹ tún lọ sínú farm, lẹ lọ ń já ewé àtegbò, tí òun ṣe pé bóyá ṣe lẹ jókòó sínú ilé gan, ẹ tún ti ẹ mọ orúkọ téwé ń jẹ́ pàápàá. Allahu Akbar, alihamdulilayi rabbil alamin. Kò ń ṣe pé ẹ fẹ́ ràn yàn lọ́jà báyìí nísìn. Mo rí pé yín gangan lọ sí, ẹ̀ ń lọ sí gbèríko lọ já fúnra ara yín ni. Alihamdulilayi. Alihamdulilayi. Ǹjẹ́ mọ nǹkan tó ń jẹ́ ìdákọ́lẹ̀ ní èdè Yorùbá? Kí tó bá ṣẹlẹ̀ sí yàn, báwo ló ṣe ń ṣẹlẹ̀? Ṣe lè ẹ lè fi tó wa lé, ẹ lè you know ẹ lè yànnàná ẹ̀ fún wa mà.
Ìdákọ́lẹ̀, ó jẹ́ wípé bóyá kí ọkùnrin kó má lè ṣe dáadáa. Ọkùnrin tó jẹ́ wípé bóyá ó ti máa ń ṣe pẹ̀lú ìyàwó ẹ̀ tẹ́lẹ̀ nínú ilé, ṣùgbọ́n tó wá di wípé ó di sáà kan náà, tó di wípé àti bá obìnrin ní àjọṣepọ̀ tó wá di wàhálà. Àwọn míì tiẹ̀ wá, àwọn míì máa ń wá tó jẹ́ pé wọ́n á ní wọn ò tiẹ̀ lè ṣe mọ́ rárá rárá. Àwọn míì wọ́n á lè ṣe, ṣùgbọ́n ó ní nǹkan tí olóyìnbó ń pè ní quick ejaculation, á tún wọnú ẹ̀, á di wípé ọkùnrin tó yẹ pé bóyá ó ti ń bá obìnrin lájọṣepọ̀ fún bíi 20-30 minutes tẹ́lẹ̀, á di ẹni tó jẹ́ wípé ìṣẹ́jú kan ó ti parí, whatever, tí inú ìyàwó wọn ò dẹ̀ kì í dùn. So and àwọn oríṣiríṣi nǹkan ló máa ń fa ìdákọ́lẹ̀ fún ọkùnrin. Àwọn ọkùnrin míì wà tó jẹ́ wípé wọ́n máa ń jẹ, tí wọ́n ní diabetes, bóyá wọ́n ní àrùn ṣúgà. Tí wọ́n bá ní diabetes yẹn, wọ́n máa ń sábà, most men with diabetes, which is àrùn ìtọ̀ ṣúgà, wọ́n máa ń sábà ní àrùn ìdákọ́lẹ̀ nítorí àwọn oògùn tí wọ́n ń lò. Then àwọn ọkùnrin míì náà wà tó jẹ́ pé wọ́n ní high blood pressure. Eléyìí náà, kì í ṣe gbogbo wọn o, but most of majority of them, tí wọ́n bá ti wà on drugs lórí àwọn nǹkan tí mò ń dárúkọ ẹ̀, ó possible kí wọ́n ní àrùn ìdákọ́lẹ̀. Àwọn kan tún wà tó jẹ́ wípé bí wọ́n sọ pé àwọn kan máa ń jẹ ṣúgà gan gidi, wọ́n lè má ní diabetes, wọ́n lè má ní kíní, ṣùgbọ́n tó máa ń ní ìdí yíyọ, tó jẹ́ wípé tó bá ti lọ sí toilet, tó lọ yàgbẹ́, tó jẹ́ wípé wọ́n máa ń yọ òròbó, tídìí wọ́n máa ń yọ òròbó, àti bí Yorùbá ṣe máa ń pè nìyẹn. Èkìtì ni mí, Yorùbá mi ò fi bẹ́ẹ̀ sound. So irú àwọn ẹni bẹ́ẹ̀ náà, wọ́n tún lè ní àrùn ìdákọ́lẹ̀. Àwọn kan tún wá wà tó jẹ́ wípé bóyá kán tó marry, mo máa ń ní àwọn case wọ̀nyẹn, wọ́n máa ń pe kinní kan ní masturbation, tó jẹ́ pé bóyá kán tó marry, wọ́n máa ń help ara wọn. Àwọn ọmọ ìsìn wọn á ní wọ́n ń ṣe soapy, tó jẹ́ pé wọ́n máa ń ṣe soapy dáadáa. So irú àwọn nǹkan báyìí, ó dàbíi pé kéèyàn mú ìka yìí, for instance, kó jẹ́ pé gbogbo ìgbà ká máa fà á, ká máa fà á. Ṣé ẹ mọ̀ wípé àwọn veins kan wà ńbẹ̀, tó bá ti yá, a lè outstretch that vein, tó jẹ́ wípé á wá fà, kó jẹ́ pé ìka yẹn kò ní rí bí àwọn yòókù, tó lè jẹ́ kíka yẹn kó kàn dẹ̀ dẹnu kọlẹ̀. Bẹ́ẹ̀ náà ni tìbí yẹn náà bí ó ṣe rí tí èèyàn bá ní ìdí yíyọ bí mo ṣe sọ. Then age, ẹ rí àwọn àgbàlagbà míì, because I have seen cases, you see a man tó yẹ pé bóyá ó ti wọ 70, 80, á tún sì wá complain pé à bóun ṣe máa ń ṣe tẹ́lẹ̀, òun ò lè ṣe bẹ́ẹ̀ mọ́ o. Ẹ jẹ́ ká mọ̀ wípé age is a factor tó lè fa ìdákọ́lẹ̀, because tí èèyàn bá ti dàgbà, bá a ṣe ń dàgbà, bá a ṣe rí kọ́nì nígbà tá a wà ní èwe, bá a ṣe ń dàgbà, bẹ́ẹ̀ náà ni gbogbo organ, gbogbo system ara wa, bẹ́ẹ̀ náà ló ń bá wa dàgbà o.
Ṣùgbọ́n ẹ máa rí ọkùnrin míì tó ti wọ 80, á sì máa sọ fún yín pé à ájìá, òun fẹ́ máa ṣe bó ṣe ń ṣe nígbà tóun wà ní 30 years. Àwa ò kí ń tọ̀yàn, a máa sọ fún wọn ni pé bí ìgbà tó yẹ pé fàdé rẹ̀ ra lélẹ̀ tó kù, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tọ́lọ́run bá ti fún yín ṣe náà ní kí ni ní kẹ́ ẹ ṣe. Ṣùgbọ́n tó bá sì jẹ́ pé, but you see, even I would say a child of 20 years, ó máa sọ pé òun ti ní weak erection, ó máa lóun ti ní àrùn ìdákọlẹ̀, which is not supposed to be, but because of àwọn points tí mo ti dárúkọ wọ̀nyẹn. Then àwọn míì, wọ́n máa ní infection. Tó máa ní infection náà is a major contributor tó yẹ pé ó lè fà á kí ọkùnrin ó ní àrùn ìdákọ́lẹ̀. Ó jẹ́ bó ṣe jẹ́ mà.
Ẹ ṣé gan ni lórí nǹkan yìí. Ẹ̀yin ní àwọn nǹkan tí àwọn ọkùnrin lè lò gẹ́gẹ́ bíi wípé remedy, but nírú èyí tẹ́ sọ yẹn, èmi ẹni tí mò irú àwọn nǹkan tí mò ń sọ, ẹni tí mò ń sọ yìí, bóyá bí age of, ṣé bí age of 50, bí 55, tó lè affect ẹ̀ bẹ́ẹ̀ yẹn, tó máa jẹ́ wípé.
Life begins at 50. Life begins at 50. If at 50 nowadays, ẹ rí àwọn ọmọ 50, they are like ọmọ 30 of those days. 50, you are still vibrant. Ó sì yẹ kí 50, 55, 60, ó sì yẹ kó sì lè ṣe normal pẹ̀lú ìyàwó ẹ̀ nínú ilé. So there must be a factor. Tí ò bá ti jẹ́ nínú gbogbo àwọn nǹkan tí mo kà sílẹ̀, then it might be spiritual.
Ṣé mọ̀ wípé Ṣé mọ̀ wípé nǹkan tẹ́ sọ yẹn tí àwọn medical, ẹ má bínú, ṣé ń gbọ́ mi mà?
Ó lè jẹ́ spiritual. Mo ń gbọ́ yín mà.
Tá bá ní ká má fi ojú àwọn ewé àtegbò, ká má fi wò, ká wò ó ní medical issue, ẹ understand, ẹ wò pé medical line, àwọn ò ní sọ wípé bóyá ó lọ́wọ́ ayé nú tàbí kò lọ́wọ́ ayé nú, ẹ understand, bọ́n jẹ́ kó yé wa wípé ẹlòmíì gan lè ti wà gan láti ọmọ 15 years old tó máa ti ní problem yẹn. Ó dẹ̀ máa ń jẹ́ kó jẹ́, ṣe mọ̀, ìgbàgbọ́ tí wá yàtọ̀ sí ìgbàgbọ́ òyìnbó náà. Ẹlòmíì máa ti wá wò ó láti bẹ̀ lọ wípé òkè ẹ, Ọlọ́run ò dáhùn nídàá ọkùnrin ni, torí ẹ̀ ló jẹ́ pé nǹkan tó ń function lára ọkùnrin kò function lára òun, obìnrin lọ́lọ́run fẹ́ dáhùn. Ìyẹn náà tún máa ń pẹ̀lú nǹkan tí àwọn excuse tí àwọn òyìnbó tó máa ń lò, tó máa ń fi ń jẹ́ pé bóyá lórí ọ̀rọ̀ pé a ṣe gay tàbá ṣe lesbian, ẹ understand nǹkan tí mò ń sọ báyìí. Irú àpáta, irú point tí mo sọ yẹn, ó jẹ́ pàtàkì point gangan gan tí ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń give, tó máa ń sọ wípé òkè ẹ̀, torí pé ara àwọn kò ṣe kinní kan. Ẹlòmíì náà dẹ̀rẹ̀, ó ti ní problem yẹn láti ilẹ̀ tí àwọn parent ẹ̀ náà ti mọ̀. Ó dàbí nílẹ̀ Yorùbá náà, èèyàn kan ló ìsọ̀rọ̀ yìí fún mi níbi 2 weeks ago, ní ẹni tó súnmọ́ mi náà, wípé nǹkan because mo sọ fónítọ̀hún yẹn pé a fẹ́ gbé yín wá, àwọn nǹkan báyìí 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 dẹ̀ la fẹ́ jọ la fẹ́ discuss, mo fẹ́ béèrè àwọn question lọ́wọ́ ló wá ń sọ fún mi pé àwọn ní ọmọ nephew ló jẹ́ sáwọn, tó jẹ́ pé nǹkan yìí àwọn gan ti ń, àwọn tí ń fura sọ́mọ yẹn láti kékeré, wípé up till now ó ti wà níbi ọmọ bíi 35 years tí ò tí ì marry. Àwọn wá ń guess wípé ṣé kò ń ṣe pé torí pé ọmọkùnrin ọmọ yìí táwọn ti ń wò láti kékeré, tó jẹ́ pé tó bá jí láàárọ̀, gbogbo kinní yẹn máa dà sílẹ̀, ó dàbí pé kò ní feelings pé ọkùnrin. Nǹkan tí mo wá fẹ́ try láti fàyọ fún yín bẹ̀ ni pé ṣó possible as in line tẹ̀yìn wà wípé ẹ máa ń lo ewé àti egbò láti fi ran àwọn èèyàn lọ́wọ́, ṣé ẹ nígbàgbọ́ wípé ṣé wọ́n lè bí èèyàn pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀ yẹn? Salaam alaikum.
Wàlékùn sàlám. Wọ́n lè bí èèyàn bẹ́ẹ̀.
Ok, alihamdulilayi.
Wọ́n lè bí èèyàn bẹ́ẹ̀. Then like one of the factors tí mo sọ ní ẹ̀ẹ̀kan yẹn.
Network Kano àti Kaduna tó máa jẹ́ ká enjoy nǹkan tá à ń sọ yìí báyìí. Kọ́lọ́run kó, ẹ má worry, wọ́n máa connect wọn padà ń sìn. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Ṣe rí nǹkan tí a rọra mú ẹnu báyìí, bó dẹ̀ dàbí wípé Ọlọ́run má dà wá láyé rú, Ọlọ́run má bà ilé wa jẹ́. Ṣe rí kinní yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ó ẹ̀ sábà lẹ́kùn mà yà now. Ẹ̀ ń sọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan ni kó tó di pé network yẹn ó ṣe bákan. Network yìí ò ní jẹ́ agbádùn, kò ní jẹ́ agbádùn ara wa báyìí o.
Mò ń gbọ́ yín.
Ok ma, ẹ máa continue ọ̀rọ̀ yín lọ mà, ẹ máa continue ọ̀rọ̀ yín lọ mà.
Ẹ̀hẹ́n.
Mo ní one of the factors tí mo mention lẹ́ẹ̀kan ni wípé, ṣé ẹ rí, infection is a key point. Àwọn òbí kan wà tó jẹ́ wípé nígbà tí wọ́n ní oyún, wọ́n ní infection ní ara tí kò wà well treated, tí wọn ò tọ́jú ẹ̀ dáadáa. A rí pé àwọn ọmọ míì wà tó jẹ́ pé tíyàn bá bí wọn gan nínú hospital, irú àwọn ọmọ yẹn tí wọ́n máa ní, tí ẹ bá la ojú ọmọ kékeré míì, tí ẹ rò pé tí wọ́n bá bí ọmọ á di ojú ẹ̀, tó yẹ pé tẹ bá fọwọ́ la ojú ọmọ míì báyìí, ẹ rí tí pus bí èétú tí a máa dà jáde ní ojú àwọn ọmọ wọ̀nyẹn. Ṣé ẹ rí, wọ́n ti inherit infection yẹn gan even láti ara parents wọn. Irú nǹkan báyìí, tí wọn ò bá dẹ̀ mú ojú tó, kí wọ́n tètè tọ́jú ẹ̀ ní kékeré, like bí irú ilẹ̀ Haúsá tí mo wà yìí dáadáa, mo máa ń rí cases wọ̀nyẹn. Ẹ rí àwọn ọmọ kéékèèké, wọ́n lè gbé, like today ní àárọ̀ yìí, wọ́n gbé ọmọ kan wá. That lady is just ọmọ ọdún 6 ni, obìnrin. Already ó ti ní itching, ó ti ní discharge, ó ní rashes, ṣó ti yé yín bẹ́ẹ̀, ó ti ní gbogbo full symptoms, ó ní movement. Ọmọ tí tó sì jẹ́ wípé she is just 6 years, ó ti ní bí èétú ọyún, ó ti jáde ní ojú ara ẹ̀, tí kò dẹ̀ yẹ kí ó rí bẹ́ẹ̀. Tí wọn bá mú ojú tó dáadáa láti ilẹ̀ yẹn náà ni kíní wọn yẹn ti máa destroy àwọn nǹkan kan nínú hormones ẹ̀, ó máa bẹ̀rẹ̀ sí ní máa ba àwọn nǹkan jẹ́ nínú system ẹ̀, tó fi di pé tó bá máa fi dàgbà, ó lè má tiẹ̀ ní urge fún obìnrin, tàbí wípé àwọn ọmọ kéékèèké tó jẹ́ wípé bóyá tí wọ́n lọ ń practice gay gẹ́gẹ́ bí ẹ ṣe sọ yẹn, tí ó bá ti yá, wọn ní urge náà láti ẹ̀ ti bá obìnrin ní àjọṣepọ̀. Vice versa, fẹ́ pé obìnrin náà ní fẹ́ pé ó ń ṣe lesbianism, kò ní ní urge náà láti bá ọkùnrin opposite sex láti bá jọ ní àjọṣepọ̀. So gbogbo àwọn ọmọ wa, wọ́n nídìí àmójútó láti kékeré. Tí a bá ti bí ọmọ náà tó ti tó some stage, ó yẹ ká ti mọ̀ pé tọ́mọdé bá jí làárọ̀, pé bóyá ó yẹ kí ara ẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin ó gbé. Tí ò bá ti gbé, ó yẹ ká ti bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, ìgbà yẹn ló ti yẹ ká tètè ti bẹ̀rẹ̀ sí ní mójútó, ká mọ nǹkan tá a lè ṣe sí.
Ẹ ṣé gan ni. Now, ká tó lọ síbi àwọn remedy wípé kí lọ́n lè máa lò sí i, ẹ jẹ́ ká sún síwájú ná. Lórí tóbìnrin la fẹ́ lọ báyìí ńsìn, torí bóbìnrin náà ṣe bọ́kùnrin ṣe wà tí ó ní libido ẹ̀ tí ò ṣe déédéé, bẹ́ẹ̀ náà ló ń affect obìnrin náà. Kí lẹ lè ro, kí lẹ feel pé bóyá ó lè cause sí tóbìnrin bẹ́ẹ̀ yẹn? Because obìnrin míì wà máa sọ fún yín pé òun ò mọ òun, bí ìgbà tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá gba training ni, wípé báwo ló ṣe ń ṣe ẹ́ ẹ̀, ṣo máa ń feel báyìí, ṣo máa ń feel tọ̀hún, tó bá lóun òun feel nǹkan kan, òun ò mọ̀ bóyá èèyàn kan bóyá bọ́n ṣe béèyàn ṣe lè enjoy wípé kó o wà pẹ̀lú ọkọ ẹ, bọ́n bá ṣáà ti bá ṣe nǹkan tó fẹ́ ṣe, kó ní kó dẹ̀ ti dìde, kó ti gbọ́nra nù. Irú ìyẹn bẹ́ẹ̀ yẹn ń sìn. Èmi rí ọkọ tó introduce ìyàwó ẹ̀ sí mi pé kájọ sọ̀rọ̀ obìnrin sóbìnrin. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kí ló lè fà á ní ọ̀nà ìlànà tiyín? Because àwọn ẹlòmíín wà bọ́n ṣe ń bẹ̀rù wípé a fi ewé àtegbò ṣe nǹkan, bẹ́ẹ̀ náà lọ ẹlòmíín náà ń bẹ̀rù wípé àwọn òyìnbó tablet yìí náà, ẹ understand? But nílùú òyìnbó tá a wà yìí náà, bẹ́ẹ̀ náà la ní àwọn èyí tó jẹ́ pé ewé àtegbò náà lọ́n fi ṣe, tán dẹ̀ ní ṣọ́ọ̀bù, tó dẹ̀ jẹ́ pé àwọn ẹlòmíín nǹkan táwọn náà ń rà nìyẹn. Ibi tó wá lọ síbẹ̀, tó bá lọ ṣàlàyé ara ẹ̀, but ìyẹn ò kí wá jẹ́ 100% bíi tẹ̀yìn báyìí. Àwọn náà máa ti ní àwọn drugs nǹkan kan tó máa fi kún, tó máa ṣàfi, because bí báwọn èèyàn ṣe ń ṣe náà ní Nàìjíríà náà sí náà, tó máa wá in form of tablet, in form of capsule, ẹ understand? Ẹ irú yẹn ń sìn, ẹ jẹ́ ká lọ sí tirú ti obìnrin. Kí lẹ rò pé ó lè fà á tí rí pé kí ni àwọn nǹkan tẹ́yin ti nílẹ̀ as a doctor tí ó máa ń jẹ́ bíi remedy fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Tán bá pè yín sìn wípé irú ẹni yẹn sìn, kí n send ẹ̀ sí yín, ṣé àwọn àtúnṣe kan wà tí ó lè tó lè ṣe nínú àgọ́ ara ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin?
Ẹ ṣé mà. Àtúnṣe wà. Àwọn nǹkan tó máa ń fà á tí obìnrin náà tí ò tiẹ̀ ní ní urge fún sex, tí ò ní ní urge, tó jẹ́ pé I have seen some women tó jẹ́ pé tí wọ́n bá wá bẹ́ẹ̀, wọ́n lè sọ wípé "Bọ́kọ àwọn ò tiẹ̀ fọwọ́ kan àwọn, pé kò ní meaning sí àwọn, pé àwọn ò kì í ní urge fún sex and all that." Number one, like I said earlier, infection yẹn náà ó máa ń fà á fún obìnrin. Àwọn obìnrin tó bá ti wọ menopause, ó máa ń sábà fà á tóbìnrin ò bá tún ṣe nǹkan oṣù ẹ̀ mọ́, because hormones ara ẹ̀ ó ti change. Then ìyẹn náà ó tún máa ń fà á.
Then stress, ó máa ń fà á, ó máa ń fà á. Then ṣé ẹ rí ayọ̀, kéèyàn ní happiness nínú pẹ̀lú láàárín ọkọ àti ìyàwó náà, ó máa ń fà á. Tí ayọ̀ tó bá wà ní àárín ọkọ àti ìyàwó, ó possible kí àjọṣepọ̀ àárín wọn ó máa dán mọ́rán, torí pé anytime tó bá ti ń ríra wọn, wọ́n máa máa wúra wọn. Ṣùgbọ́n tó bá ti jẹ́ wípé gbogbo ìgbà ìjà, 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 kò ní sí ìfẹ́ mọ́. Then tó bá ti jẹ́ pé stress náà ni, tí obìnrin yẹn tó bá ti ṣe stress too much láàárọ̀, ó ti ṣiṣẹ́, ó ti ṣe wàhálà, ó ti rẹ̀ ẹ́, tó bá wá di lálẹ́ tí ọkọ tún wá ń sọ wípé báyìí, ó lè jẹ́ kí obìnrin kó má ní interest. Then tí èèyàn bá ní infection tó ti pẹ́ lára tí a ò mójútó lásìkò, gbogbo irú nǹkan báyìí ó máa ń fà á. Ní ọ̀dọ̀ wa, àwa máa ń ṣe ìtọ́jú fún gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. Ní Kano State ni mo wà, like I said, gbogbo àwọn èèyàn wọ́n mọ̀ mí níbẹ̀ dáadáa wípé when it comes to gbogbo irú àwọn nǹkan báyìí, èmi ò tákáyá mátà o, orí Yorùbá lèmi. Like bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan wípé ẹ rí mi gbogbo ìgbà lockdown yẹn, Àkúrẹ́ ni mo wà. Àwọn tó bá wo fídíò mi live tí mo ṣe, máa ń wọnú oko fúnra ara mi ni, because ìdí tí mo fi
Network yẹn tún ti dé báyìí o, a gbọ́ wọn mọ́.
Yẹ kí tó jẹ́ wípé ó yẹ kí èèyàn fúnra rẹ̀ kó lọ wá, because nígbà míì, nígbà mo sọ àwọn kan, ó ní, okay, let's take for instance, bíi pé bóyá mo fẹ́ ṣe oògùn ìbílẹ̀ BP fún yàn, a máa ń lo ewé guava wà nù nǹkan tí mo máa ń lò. So ewé guava yìí, ó gbọ́dọ̀ jẹ́ ilé tó jẹ́ pé ó rẹ̀ sílẹ̀ fúnra rẹ̀ ni. But tó bá lọ sí ọjà lọ́dọ̀ àwọn ìyá eléwé ọmọ tó ló fẹ́ ra ewé guava tó rẹ̀ sílẹ̀, wọn ò ní sọ fún ẹ pé kò rẹ̀ sílẹ̀ o.
Sí, bẹ́ẹ̀.
Most of them, àwọn gan rà á ni, àwọn gan rà á ni. So they don't even know the source of it. Wọ́n ní ewé tá a já tí ò jẹ́, ewé ẹ̀ ló kù kan, oògùn tá a ṣe tí ò jẹ́, ewé ẹ̀ ló kù kan. So tí o bá wá lọ kàn mú eléyìí tó rà lọ́jà yẹn, tó ò rí lè mọ source ẹ̀, tó kàn lọ fi ṣe, tó lọ fi ṣe, wàá kàn rí wípé tó kò ṣe bó ṣe yẹ kó ṣe. So that is why irú gbogbo ìgbà tí mo fi wà, gbogbo ìgbà lockdown yẹn, mo kàn lọ, I went to Àkúrẹ́, mo dẹ̀ lò 3 months and a week ní Àkúrẹ́. So I was posting the videos, mo adá oko, a gbin so many things tó jẹ́ wípé a mọ̀ wípé whenever we need it, we can always go back there and just take it. Kò ní jẹ́ wípé bóyá eléyìí tí a rà ní ọjà, tá a bá ti ṣe bẹ́ẹ̀, tá a mú ewé kan, tá a mú mọ́ kejì, there is nothing tó bá fẹ́ ṣe spiritual is a neutral thing tí, because ẹ mọ̀ pé ṣe pa sọ̀rọ̀ àìrọ́mọbílẹ̀ nǹkan yẹn, ẹlòmíì báyìí tó yẹ pé tó bá ti marry, láàrin oṣù 5, 6, á ti sáré wá pé à ó máa tí ì lóyún. Máa sọ fún wọn ni pé lọ sinmi ẹ̀dọ̀, lọ jòkó ná until after a year tẹ̀dẹ̀ ní normal sexual relationship tí ẹ ní tí ò wá sóyún. Lẹ́yìn ọdún kan ló tó lè consider pé bóyá o ní infertility issue. Àwa máa treat ẹ̀, a máa fún ní oògùn, a máa ṣe àsèjẹ, a máa ṣe àsèjẹ fún. Ṣé ẹ mọ̀ wípé infertility primary wà? Ìyẹn ni pé àwọn tí ò tiẹ̀ lóyún rí rárá rárá láti gbà tá a ti bí wọn, ṣó ti yẹ yín bẹ́ẹ̀? Then there is secondary, tó jẹ́ pé bóyá o ti lóyún rí, ẹlòmíì kan lè ti bímọ rí gan, tó wá tún try láti bí ọmọ, tẹ́ pé a wá rí i pé òun find it difficult, á ti lọ sí hospital, á ti ṣe this, á ti ṣe that. So many factors dẹ̀ ni tí ó máa ń fà á. We work with medical doctors. A kàn ń ṣe oníṣègùn ìbílẹ̀ tá kàn sọ wí tá kàn ṣe in a clean environment la ti ń ṣe. Àwa náà à ń ṣe oògùn wa, à ń ṣe wọ́n sí capsules. You can see this, our A and B, if you can see it, bó ṣe wà yẹn sìn.
À ń rí mà, à ń rí mà, à ń rí mà, à ń rí.
Ẹ̀hẹ́n, irú eléyìí báyìí, ẹ rí báyìí, capsule ní eléyìí. Àwa náà à ń ṣe àwọn oògùn wa, à ń ṣe kí àwọn tó bá ń pè kán ní sùúrù, kán jẹ́ ká parí program náà. They should just listen. Ẹ jọ̀ọ́, ẹ má ì tí ì pè wọlé, our live. So A and irú A and B yìí báyìí is for bóyá fún infection, àwọn tó jẹ́ wípé àwọn míì bá jẹ́ pé láti ní oyún, ó lè jẹ́ pé infection ló fà á. So a ní package fún irú àwọn yẹn. Àwọn míì, ó lè jẹ́ ovarian cyst ló fà á. Àwọn míì, ó lè jẹ́ hormonal imbalance.
Àwọn míì, ó lè jẹ́ fibroid ló fà á. So many things ló jẹ́ wípé ó lè fà á ní ti ọ̀dọ̀ ti àwa obìnrin. Àwọn míì dẹ̀rẹ́ tó jẹ́ pé ní ti ọkùnrin, ẹ̀ rí ẹlòmíì tó jẹ́ pé ó ní low semen count, ó lè fà á fún wọn. Then ẹ̀ rí àwọn míì tó jẹ́ wípé nil semen, tó jẹ́ pé gbogbo wọ́n lè bá obìnrin ní àjọṣepọ̀. If they like, they can spend one hour, kò ní meaning, but what comes out of them is as good as ordinary water, tó jẹ́ pé kò sí ẹyin tó lè di ọmọ, kò sí nǹkan kan nínú semen wọn. Irú àwọn yẹn, tó bá ti lọ ṣe semen analysis, tó bá mú wá, ẹ máa rí i pé wọ́n á ní nil semen count, which is complete azoospermia. Complete azoospermia, tírú àwọn yẹn bá wá, a máa treat wọn. A máa sọ fún wọn pé oṣù 2 sí 3 la máa fi treat yín. Lẹ́yìn oṣù 2 mẹ́ta yẹn, ẹ lọ sí lab of your choice, kẹ́ ẹ lọ ṣe another test, you come back. Tó bá dẹ̀ jẹ́ wípé oligospermia, which is low sperm count náà dẹ̀ ní, a máa fún wọn just one month náà la máa fi fún wọn ní oògùn. A dẹ̀ máa ní pé lẹ́yìn oṣù kan kí wọ́n lọ ṣe test. Àìmọye èèyàn, àìmọye gift, àìmọye nǹkan tó yẹ pé à ń gbà tí a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So gbọ́, àwọn tó bá fẹ́ irú treatment bẹ́yẹn, wọ́n lè kàn sí wa. Dóò Kánò la wà, wọ́n lè send ẹ̀, wọ́n lè pè mí lórí 08031516138. A máa package oògùn wọn, a máa send ẹ̀ fún wọn. Kò sẹ́ni tí ò ní náà, let me say, bóyá mi ì lè sọ pé gbogbo Nàìjíríà ṣá, but kò síbi tí wọ́n ti mọ oògùn Hajia Bilikisu. And lágbára Ọlọ́run, a kì í ṣe Ọlọ́run o, kò ń ṣe gbogbo èèyàn ni. You cannot tell anybody pé I am giving you 100% guarantee o. Èmi ò ṣe Ọlọ́run. À ń fi àdẹ́fẹ́nu dídùn ta oògùn wa rárá. Tá a bá ti fún yín, bá a ṣe ń fún àwọn èèyàn, mo sọ fún yín pé mo gbà lọ́wọ́ màmí ni nígbà tí mo wà ní kékeré, tẹ́ pé mo wà lọ́dọ̀ màmí, máa rí báwọn èèyàn kàn máa ń wá from all walks of life and from Ekiti. Tó bá ti wá bẹ́yẹn, mo sì kéré ńgbà náà, èmi lọ sí school, so màá máa wò pé ẹ wo, medical doctor lèmi fẹ́, mi ò fẹ́ rú eléyìí tí màmí ń ṣe yìí o. Ẹ mọ̀ ìdíwé táwọn fi ń ṣe ńgbà yóò yàtọ̀ sí báwa ti ṣe rebrand ẹ̀, tá ti repackage ẹ̀. So but mo rí wípé tí àwọn èèyàn bá wá sí ọ̀dọ̀ màmí, mostly couples tí wọ́n bá wá lórí ọ̀rọ̀ infertility, ó dá mi lójú gidi gan ni o, tí wọ́n bá wá, tí obìnrin yẹn bá ti wá báyìí, tó ń sunkún, tó ń ṣàlàyé nǹkan fún màámi, màámi akọni, ó yá, Bilikisu, mo ti sọ fún ẹ pé iṣẹ́ òun ló máa padà ṣe gbẹ̀yìn. Màá máa wò wọ́n gbà yẹn pé abeg. So màá tẹ̀lé wọn, ó yá, ṣe báyìí, ó yá, lọ mú nǹkan báyìí wá pápọ̀ mi lè tó bá ti ṣe báyìí, oògùn nǹkan báyìí ni. I started learning from there. I started learning. My mother is still alive títí di òní, tó jẹ́ wípé tí tó bá rú mi lójú, tí iṣẹ́ bá rú mi lójú, màá pè wọ́n.
Alhamdulillahi.
Gbà mí gan, mo máa ń fún customer ní contact wọn. Tí customer bá fẹ́ lọ rí wọn one on one, màá ní pé kán lọ rí wọn if it's spiritual. And even ọkọ mi gan tí mo fẹ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà pé ọkọ mi náà, iṣẹ́ yìí náà ni àtúnjọ ń ṣe, because ọmọ ọ̀rẹ́ méjì, iṣẹ́ màámi, iṣẹ́ màmá ọkọ mi. So we ọmọ ọ̀rẹ́ méjì tọ́jọ́ ń ṣe iṣẹ́ kínní. We got married and we are in the same line, so iṣẹ́ kan náà ni a jọ ń ṣe. So bó ṣe jẹ́ nìyẹn mà.
Alhamdulillahi. Now, ní àfikún, irú àwọn tá a wà nílùú òyìnbó yìí, àwọn nǹkan kan máa ń ṣẹlẹ̀ tó jẹ́ pé obìnrin àtọkùnrin ló máa ń complain. Ẹni tó jẹ́ pé bóyá ó lè ṣe dáadáa, but torí stress, torí iṣẹ́, torí wàhálà. Ǹjẹ́ àwọn nǹkan kan wà tó jẹ́ pé ẹ ní tẹ̀yìn náà tẹ máa ń tà fáwọn èèyàn, táwa yìí náà lè jàǹfààní nínú àwọn tó wà nílùú òyìnbó? Torí pé kí ni, ẹni tó lọ ṣiṣẹ́ 12 hours, ó dé, ó tún wá ṣiṣẹ́ ilé pẹ̀lú ọkùnrin àtobìnrin ni mò ń sọ yìí o. Bó ṣe bá ọkùnrin, ọkùnrin nìkan kọ́ ló bá nínú ọ̀rọ̀ tá à ń sọ, especially ẹni tó wà nílùú òyìnbó. Ṣé mo pé tó bá jẹ́ pé bóyá ní Nàìjíríà ni, wàá gbọ́ ọmọ ọ̀dọ̀ méjì, wàá gbọ́ ẹlòmíì gan máa gbọ́ ọmọ ọ̀dọ̀ mẹ́ta tówó bá wà lọ́wọ́ ẹ̀, wàá gbẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀ tọ́jú ọmọ, wàá gba cleaner, wàá gba gateman. Ṣé kò ti gba mẹ́ta nìyẹn? That means stress yẹn máa ó máa ó máa you know ó máa ó máa ó máa reduce. But nílùú òyìnbó ń bíbà, èló gangan ní salary ẹ̀ tó fẹ́ gbọ́ ọmọ ọ̀dọ̀? Owó ìlú òyìnbó tó bá mú ní Nàìjíríà, òun ló ń tóbi bọ̀. Tó bá fẹ́ ná nílùú òyìnbó tá a wà nínú ẹ̀ yìí, you are your own lọ̀rọ̀ bẹ̀. Bọ̀ àwọn nǹkan wo ló jẹ́ pé bóyá bí àwọn nǹkan tẹ́ ti papọ̀ nínú ewé àtegbò yẹn náà, tó jẹ́ pé bóyá tóbìnrin bá lò ó, máa fún ní energy? Ẹ ọdún sa irú energy drink wà ń bíbà yìí ń sìn.
But wọ́n sọ síbẹ̀ náà wípé it's not good for your health. Kò ń ṣe bóyá nǹkan tó dáa tán recommend fún yàn pé okay, lọ máa mú oògùn náà dẹ̀ ń ṣe pé bóyá ń ṣe lòògùn yìí náà dàbọ̀. Téèyàn bá rí nǹkan tó jẹ́ wípé ewé àtegbò òun náà papọ̀ sírú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò sí nǹkan kan tó jẹ́ pé bóyá ó bàjẹ́ nínú ẹ̀. Ó dàbí ìgbà tọkùnrin àti obìnrin náà bá
Tí ẹ bá wo ọwọ́ mi yìí.
Ẹ yà, ṣé ẹ ń gbọ́ báyìí nǹkan tá a fẹ́ sọ? Ẹnjíníà, ṣé ẹnjíníà ẹ̀ ń sùn ni tàbí báwo ló ṣe jẹ́ àti ìdébẹ̀ yẹn náà? Ó dàbí pé
Eléyìí báyìí ti pé booster lélẹ́yìí báyìí. Eléyìí tí ọkùnrin lélẹ́yìí, eléyìí báyìí tí obìnrin lélẹ́yìí báyìí, eléyìí báyìí tí obìnrin ni eléyìí báyìí, tó jẹ́ wípé tí wọ́n bá lò ó, ó máa boost, ó máa fún wọn energy wọn tó máa padà sí tó jẹ́ pé bóyá ẹni tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ tó ti rẹ̀ wọ́n. Ẹ wò ó, èmi gangan fúnra ara mi, ṣé bẹ́ẹ̀ bí mo ṣe ń dán, àwọn nǹkan tí mò ń lò náà nìwọ̀nyí. Àwọn ọmọ, gbogbo àwọn tó ń bá mi ṣiṣẹ́, this is what we take tá a bá ti dé láàárọ̀, because àwọn èrò máa ń pọ̀. Ẹ wò mọ́sì, tá a bá tiẹ̀ ń ṣe promo, tá a bá ń ṣe promo, a máa ń sá kúrò lọ́fíìsì ní fún customers. Tó yẹ pé 4 a.m. nídàájí tí mo ṣì ń sùn nínú ilé, àwọn customer ti wà lẹ́nu ọ̀nà mi. Wọ́n á wá máa pè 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 pè. Ìgbà tó máa fi di 6 ní normal closing time mi, by 8 mo sì lè wà nínú ọ́fíìsì. Ẹ rí i pé mo sì wà nínú ọ́fíìsì báyìí. Tí even now bí mo ṣe wà nínú ọ́fíìsì yẹn báyìí, àwọn patient sì wà ní orí ìjókòó tí mo sọ fún wọn pé kán ní sùúrù. And I do this and ìyàwó ilé náà dẹ̀ sì ní mí. Mo dẹ̀ ní àwọn ọmọ tó dẹ̀ jẹ́ wípé màá sì dáná iye táìmù tí ìbá wù kí n délé. Mi ò ń gbà kí house help ó dáná fún ọkọ mi láti jẹun, no. Màá dáná tèmi àtọkọ mi àtàwọn ọmọ mi tá a sì máa jẹ pọ̀. Pẹ̀lú gbogbo stress yẹn, tí má ti fẹ́ lọ sùn, màá tún mú eléyìí tó yẹ kí n lò lálẹ́, màá tún gbé lura. Pẹ̀lú ògùn Ọlọ́run, màá sùn falala falala. Tí bá máa fi jí báyìí ní àárọ̀ ọjọ́ kejì, gbogbo egungun á ti tún ṣe kí ni, á tún ti nà padà, á ti wà bó ṣe yẹ kó wà. So àwọn nǹkan wà fúnrú àwọn ẹni bẹ́ẹ̀ yẹn, wọ́n lè pè wá lẹ́yìn ètò wọn, 08031516138. Wherever you are, a lè package ẹ̀. A máa ń send ọjà sí outside dáadáa, a máa ń send ọjà dáadáa.
Alihamdulilayi. Gbogbo ilé, ẹ show love sí mi pẹ̀lú question tí mo béèrè yẹn, because mo mọ̀ ẹ́ pé 90% wa nílùú òyìnbó la ní ìdẹ̀. Ẹ show love, kẹ show like, kẹ dẹ̀ bá wa share bí ẹ bá wa share, ẹ bá wa share fáwọn ọ̀rẹ́ àti àwọn ẹbí wa, so that àwọn náà máa lè jàǹfààní lórí ẹ̀. Kọ́lọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa. Now, another question tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín mà, òun ni obìnrin tó jẹ́ pé gbogbo ìgbà lóyún, tó bá ti lóyún, bóyá oṣù 2, oṣù 3, oyún yìí tún ti wálẹ̀. Ṣé ẹ ní any remedy tó jẹ́ wípé ọ̀ bóyá ẹ lè sọ irú àwọn nǹkan tó fà á kó tó di pé a lọ sí remedy? Ẹlòmíì, wọ́n lè jẹ́ pé oyún oṣù 3 ló máa ní, ó lè jẹ́, ó dẹ̀ lè má jẹ́ pé age. Ṣe mọ̀ pé ẹlòmíì, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ sí yín lẹ́nu, mi ò ní ìdásí dáhùn question àti irú àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn.
Ṣe rí, majorly gan sef, nírú àwọn, like number one, stress náà lè fà á, ṣe understand? Aláboyún náà need láti pé kó máa sinmi. Tẹ̀yìn tí sinmi ò bá tó, ó lè fà á pé kí ọmọ náà kó kọjá bó ṣe yẹ kó ṣe. Then ṣe rí, infection is a major factor. There are some women, when they have infection, wọn ò tiẹ̀ ní lè take in at all. System oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Some women with infection, wọn ò ní lè take in at all, while some women with infection, ẹ rí i pé wọ́n á máa lóyún, oyún yẹn á máa bàjẹ́, wọ́n á máa lóyún, oyún yẹn á máa bàjẹ́. I have seen patients tó máa sọ pé òun ti lóyún bí ẹ̀ márùn-ún, mẹ́fà, méje, mẹ́jọ. Wọ́n bá ti wá, tẹ́ bá fún wọn ní oògùn infection, tẹ́ẹ̀dẹ̀ ṣe àṣejẹ pẹ̀tò kí ó ní àṣejẹ tí mo máa ń sè fún wọn, á fi ẹja gbígbẹ, á dẹ̀ fi sè fún wọn, wọ́n á dẹ̀ jẹ́. Pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ̀ kàn rí pé tòun á dẹ̀ gbọ́mọ wá ni láìpẹ́ láì jìnnà, wọ́n á dẹ̀ gbọ́mọ wá, wọ́n wá dúpẹ́. So majorly, infection ó máa ń fà, stress ó máa ń fà, age ó máa ń fà, so many things. Ṣe pé a ní time láti sọ̀rọ̀ lọ títí, but anyone tí ìbá wù kó jẹ́, bàbá fún wọn ní oògùn, pẹ̀lú ògùn Ọlọ́run, yóò bí ọmọ ẹ̀ láàfíà láwù ló máa bí ọmọ ẹ̀. So bó ṣe jẹ́ nìyẹn mà.
Alihamdulilayi, ẹ ṣé gan ni. Ẹ mọ̀ pé ẹlòmíì máa ń sá fún, kí ni benefit ẹ rò yí pé bóyá àǹfààní ta lè jẹ nínú ewé àtegbò?
Màá fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ yẹn kó wá kí wọ́n béèrè last question, because àwọn ẹlòmíì máa wò wípé mi ò mọ báwo ló ṣe jẹ́ tàbí mi ò mọ nǹkan kan. Ẹ lè yan fún wa díẹ̀, kí ni àwọn benefit tó wà ńbẹ̀ tó fi dájú wípé bóyá ká lọ lo tablet lọ? Ǹjẹ́ ẹ lè fún wa ní ẹni point kankan wà ńbẹ̀ yẹn tẹ́ lè sọ fún wa?
Àǹfààní púpọ̀ ló wà lórí ewé àti egbò tó ju ti tablet lọ, torí tablet pàápàá tá a tiẹ̀ ń sọ yìí gan, ṣé ẹ mọ̀ wípé ewé àti egbò, wọ́n máa wá fi chemicals, wọ́n á fi pẹ̀lú ẹ̀, wọ́n á tó jẹ́ ewé àti egbò, like àwọn tí wọ́n bá rí mi nígbà tí mo ṣe program.
Network again, network yẹn ó dàbí pé bóyá ti Kánò ló rí bẹ́ẹ̀ ni, ó dẹ̀ lè jẹ́ pé bóyá ti Nàìjíríà ni. Gbogbo wa pátápátá ni mo kí o. Nọ́mbà wọ́n máa tó connect wọn padà ń sìn. Nọ́mbà Alhaja Balikis, nọ́mbà wọn ló wà ń bẹ̀ yẹn. Anybody tó bá fẹ́ get in touch pẹ̀lú wọn, bóyá nísìnyí tàbí later tàbí lọ́jọ́ iwájú, bóyá tẹ bá fẹ́ béèrè another question lọ́wọ́ wọn tèmi ò tiẹ̀ rántí láti mú ẹnu bà, tẹ̀dẹ̀ rò wípé bóyá ó lè jẹ́ fún àbúrò lẹ fẹ́ béèrè ẹ̀ fún, ó lè jẹ́ fún ẹ̀gbọ́n, ó lè jẹ́ fún ọ̀rẹ́ gan, téèyàn máa rí wípé, "Ah, lágbájá yìí, bóyá nǹkan báyìí ń ṣe, mo máa bá èèyàn kan báyìí, á máa bá pàdé lórí ètò ẹ̀." Tá a bá dára wa lójú, àwa ò kí máa ń gbèyàn wá. Kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa. Àwa rí wípé wọ́n tó gbangba ṣe kinní kan lọ́yẹ̀ òun la ṣe Yorùbá mi yẹn. Ẹ ti ọdẹ, ẹ mọ̀ pé mi gbọ́ Yorùbá gan, mo fẹ́ dá Yorùbá school
Wọ́n tún gbangba sùn lọ́yẹ́.
Ẹ tó gbangba sùn lọ́yẹ̀. Ẹ má worry, alájà, àwọn family mọ̀ mí pé mo gbọ́ Yorùbá gan, wọ́n mọ̀ pé mo fẹ́ dá School of Yorùbá pàápàá sílẹ̀ ni, àwọn Yorùbá kàbìtìkàbìtì. Now, àwọn nǹkan tẹ̀ ń sọ lọ nípa wípé kí ni àǹfààní tó wà nínú ewé àtegbò àti wípé ká lo tablet, tẹ́ bá lè ṣàlàyé ẹ̀ fún wa.
Ṣé ẹ rí tí a bá ń lo tablet, ó dára, ewé àtegbò náà fi ṣe, mi ò kì í condemn tablet, ṣùgbọ́n ṣé ẹ rí àǹfààní tó wà nínú ewé àti egbò ó ju ti tablet lọ, in the sense wípé ṣé ẹ rí tablet tí wọ́n ń lò yẹn, ó kàn máa ń subside problem yẹn ni, á jẹ́ kó wálẹ̀, á jẹ́ kó dàbí wípé ó ti lọ, and then the next time tó bá máa padà dìde báyìí, á tún ju ti tẹ́lẹ̀. Àti egbò, ó máa pa láti root ẹ̀, láti ibi gangan tó ti bẹ̀rẹ̀ ló ti máa gbé, tó máa yanjú ẹ̀ pátápátá, àyàfi tó bá jẹ́ wípé kì í ṣe ewé àti egbò tí ẹni yẹn dìídì ṣe. Ṣùgbọ́n tó bá yẹ pé àkànṣe ewé àti egbò téèyàn bá dìídì ṣe tó lò ó, ẹ rí wípé ìyàtọ̀ wà níbẹ̀. Òun wá lè má wà fast bí tablet. Ẹ mọ̀ wípé tablet tí wọ́n ń ṣe, wọ́n ti máa ń fi àwọn chemicals kan sí, let me, okay, bẹ́ẹ̀ bíi cocaine or something, kíní àwọn kíní yẹn ló máa ń jẹ́ kó á sáré mu bíi wípé ó ti tán, á sáré mu bẹ́ẹ̀. Tó bá ti mu, ó kàn subside ẹ̀ ni. Tó bá kàn tún yà rí pé kíní yẹn á ṣe kíní, á kàn tún spring out láti pé ó tún bẹ̀rẹ̀ again. But tó bá jẹ́ pé ewé àti egbò, ó máa lọ mú láti ìbẹ̀rẹ̀, á bẹ̀rẹ̀ sí ní gba yín tán ìṣòro yẹn títí títí tí tá a fi gbé dé level tó dé yẹn, á dẹ̀ ṣe kíni, tó máa clear ẹ̀, tí a fi di pé ẹni yẹn á ní àlàáfíà pípé. Like our own products, no addictives, no preservatives. Bí àwọn bàbá wa ṣe ń ṣe, bí àwọn ìyá wa ṣe ń ṣe, bẹ́ẹ̀ la sì ṣe ń ṣe. Ìmíì wà tó jẹ́ wípé tí èèyàn bá wá sí ọ̀dọ̀ wa, irú tá a bá fẹ́ package oògùn máa ta fẹ́ send sí outside, àwọn egbòogi yẹn la máa gé, àwọn ewé la máa package, tá a máa sọ fún ok, a lè ní tẹ bá débẹ̀, ó yá, ẹ sè é, tẹ bá débẹ̀, ó yá, ẹ rẹ́. So a sì ń ṣe bí wọ́n ṣe ń ṣe ní ìgbà yẹn. Eléyìí tí ò bá yé mi, like I told you pé màá ní wà àwòkọ́là báyìí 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 báyìí, wọ́n á dẹ̀ put wa through, á dẹ̀ ṣe kúmọ̀. Alhamdulillahi, níjọ́ tá a dẹ̀ ti ń ṣe, à ń rí ọwọ́ Ọlọ́run, à ń rí ọwọ́ Ọlọ́run. Àwọn èèyàn wọ́n ń gbóríyìn fún wa. So a dẹ̀ dúpẹ́, kì í ṣe agbára wa kọ́, a ní nǹkan kan. Ṣe mọ̀ wípé ẹlòmíì báyìí tí mo sọ̀rọ̀ pé lórí àìrọ́mọbí, mo sọ pé mo sọ primary, Mo sọ secondary, ẹlòmíì spiritual ni. Àwọn míì á jẹun lójú oorun, àwọn míì á máa gbọ́mọjó lójú oorun, àwọn míì á máa ní àjọṣepọ̀ ní ojú oorun, àwọn míì á ṣèyàwó lójú oorun. Spiritual aspect náà tún nìyẹn, tó jẹ́ pé tó bá tún bá yẹn náà wá, àtúnṣe kí ni, àtún tọ́jú ẹ̀ bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. So àǹfààní púpọ̀ ó wà nínú ewé àti egbò ju oògùn òyìnbó lọ.
Ẹ ṣe gan ni. Ẹ ká tó wá béèrè last question lọ́wọ́ yín, please, ẹ jẹ́ ká sáré lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ìyá wa kan tí ó nídìí ìrànlọ́wọ́ wa. Ìrànlọ́wọ́ gbogbo wa pátápátá ló nídìí, ò bá jẹ́ Christian, ò bá jẹ́ Mùsùlùmí, gbogbo nǹkan kí nǹkan tó bá fi nígbàgbọ́ sí Ọlọ́run Allah subhanahu wa ta'ala, òun ni àwọn ẹni yìí, àwọn family yìí náà fi béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ wa. Wọ́n tún wá sọ débi pé kò tiẹ̀ wá sí nǹkan tó kéré. Wọ́n ní kó jẹ́ ₦100 lèèyàn fi sínú account, àwọn appreciate ẹ̀. Bẹ́ẹ̀ náà lọ ní account nílùú òyìnbó náà nìyẹn, tó fi jẹ́ wípé ibikíbi tá a bá wà la lè bá wọn fi owó sínú account yìí. Arábìnrin yìí, ó wà ní hospital ní Nàìjíríà ń bẹ̀ yẹn, tó ní kidney problem, tó dẹ̀ jẹ́ wípé ó ń ṣe dialysis lọ́wọ́lọ́wọ́ báyìí ń sìn ní hospital ní teaching hospital tìbàdàn yìí náà. Engineer, tẹ́ ẹ̀ bá mind, ẹ bá wa gbé fídíò yẹn jáde. Ẹni tó wá jẹ́ ẹ̀gbọ́n ọkọ fún arábìnrin yìí, ó jẹ́ ẹni tó jẹ́ wípé àwọn ìyá wa, ìyá alálùbáríkà. Fọ́tò fídíò arábìnrin náà òun lẹ̀ ń wò yìí. Ṣe mọ̀ pé tí kidney tí ò bá function mọ́ ẹ, ó máa omi ò lè lọ síbi tó yẹ kó lọ, ẹ̀jẹ̀ ò lè lọ síbi tó yẹ kó lọ. Ẹni tẹ́ ń wò yìí, ọmọ 30 years old ni, ọmọ méjì náà ló ṣẹ̀ṣẹ̀ bí. Kódà gan, ọmọ kejì gan kò tí ì mọ ìyá sí bàbá. Ọlọ́run má jẹ́ kí nǹkan kan ṣe arábìnrin tẹ̀ ń wò yìí. Kò lè mọ̀ bóyá ìyá òun ni gan tàbí kò ń ṣe ìyá òun mọ́. Bọ́n ló ti ń respond the treatment. Kí ló need? Bọ́n ló need 8 million láti lè ṣe operation tán fẹ́ ṣe yìí fún arábìnrin yìí. Please, anything tẹ́ bá ní, account number wọn, contact number ọkọ arábìnrin yìí ó ló wà níwájú wa tá à ń wò yìí. Tá bá tún wá, tá bá ti ṣe tán, a tún máa fi link kan síbẹ̀, link táráàlú òyìnbó tún lè lò, tó jẹ́ wípé tẹ́ bá ti click ẹ̀ báyìí, GoFundMe lórúkọ ẹ̀ line, lórúkọ ní line yẹn jẹ́ GoFundMe. Tá bá ti click ẹ̀, òun bá jẹ́ £1, òun bá jẹ́ anything at all tá bá ní lágbára láti lè fi ran arábìnrin yìí lọ́wọ́. Ọlọ́run ò ní jẹ́ kán dáwọ́ ìbànújẹ́ fún wa. Ẹ dẹ̀ mọ̀ wípé èmi ò kí ń gbé anything wá just like that tí mi ò bá mọ ẹ̀ bó ṣe jẹ́ kí n tó lè sọ nǹkan tí mò ń sọ yìí. Mo mọ̀ pé àwọn tán bá trust mi, tán dẹ̀ mọ àwọn nǹkan tá ti ń ṣe bọ̀ ní ọ̀rọ̀ charity tí Ọlọ́run gbé lé wa lọ́wọ́, wọ́n máa mọ akitiyan tí máa ń ṣe lórí wípé kí 10 kọ́bọ̀ ẹ kó tó lè jáde sọ́wọ́ èèyàn kan, a máa ṣèwádìí. Mo ṣèwádìí eléyìí débi tó jẹ́ wípé kódà gan ẹni tó ń kó ipa 100% nínú ẹ̀, a máa invite àwọn alájà náà wá ní next week. Wọ́n fẹ́ wá, ó ní topic ta choose tó jẹ́ pé àwọn náà ló fẹ́ wá bá wa treat ẹ̀ láti Dublin ni. Orúkọ wọn jẹ́ Alhaja Bello, Alhaja Mariam Bello, ẹni tó mọ̀ dáadáa ní ìlú Ireland ní Dublin ni. Bọ̀ ẹni tí nǹkan yìí tó ṣẹlẹ̀ sí, ó jẹ́ àbúrò wọn, ìyàwó àbúrò wọn ló jẹ́. Please, ẹ jẹ́ ká torí Ọlọ́run, nǹkan kí nǹkan tá a bá ní lágbára, ibikíbi yóò bá òun kẹwàá, bóyá ẹ wò ó ń sìn ní tàbí lọ́jọ́ iwájú, please, ẹ bá dẹ̀ tún check orí page wa náà, a máa fi gbogbo full details, a máa fi síbẹ̀, ibi tẹ máa gbà, link tẹ máa tó máa gbé yín lọ síbi tẹ ti lè fowó sí, ǹ bá jẹ́ dọ́là, ǹ bá jẹ́ pounds, ǹ bá jẹ́ euro. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa, kọ́lọ́run má fa ìsàn de èmi àti yín mọ́lẹ̀. Ẹ̀mí gígùn àtàláfíà téèyàn fi ń lórí ayé, kọ́lọ́run kó jogún ẹ̀ fún èmi àti yín. Kò jẹ́ bí yẹn ṣe jẹ́ nìyẹn. Now, kí n padà lọ sọ́dọ̀ àwọn àjíà. Ẹ rí question tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín yìí, mo fẹ́ jẹ́ káwa náà máa look younger bíi tiyín. Àwọn ọgbọ́n tẹ́ ẹ dá sí ìyẹn ni àwọn Yorùbá máa ń pè ní wípé sàgbàdéwé. Àwọn sàgbàdéwé tí àwọn ò ti ìbílẹ̀ gangan gangan, tó jẹ́ wípé skin máa ó máa glow. Ọmọ 50 years ń sìn yẹ́ mọ̀ pé láyé ìgbà kan bíi 30 years ago, tẹ bá rí ọmọ 50 years, ó máa ṣe bí ìgbà tó jẹ́ pé 30, 40, 80 years ni.
Darúgbó.
Bọ̀ láyé tá a wà yìí ń sìn, ọmọ 50 years, wọ́n láti máa rí ẹ bí ọmọ 30 years ní, tó wọ́n máa fún ẹ ní èjì pé, "Ah, you look younger, you just look like 30 years old or 35 years old." Ìwọ ló máa sọ fún ẹ pé, "No, no, a little bit more."
Àwọn òyìnbó máa ń like ẹ̀. Tó bá jẹ́ 50 years, wọ́n á sọ, "A little bit more, okay, 36, no, a little bit more, 40, a little bit more." Inú wọn máa dùn ní wípé, "Ah, èmi ni mo wá young báyìí fa." Torí ẹ̀, ṣé àwọn nǹkan kan wà bẹ́ẹ̀ yẹn náà tí àwa náà ta lè order lọ́wọ́ yín, tó jẹ́ pé ewé àtegbò yìí náà la fi ṣe, tí a lè tó lè jàǹfààní fún àgọ́ ara wa, láti lè tún máa jẹ́ pé kí àwọn skin wa kó máa, without using cream, without using any chemical láti pò papọ̀, tó jẹ́ pé àtinú ló máa ti ṣe wá láǹfààní? Sàlámù àlékún mà.
Wa aleykum salam. Irú nǹkan bá àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn wà, ṣùgbọ́n ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ, ṣe rí ìfọ̀kànbalẹ̀, òun gangan ni kókó. Ṣe rí, èèyàn gbọ́dọ̀ fi rẹ̀ lọ́kàn balẹ̀. Tí èèyàn bá sọ wípé òun kó dàbí èèyàn ń lo cream gan, tí kò bá ti sí ìfọ̀kànbalẹ̀, skin ò ní glow, ò ní. Àwọn nǹkan tí èèyàn lè máa lò tó jẹ́ wípé amárají, amárata pépé, gbogbo ẹ̀ náà la ní ní ọ̀dọ̀ wa níbí. Ṣùgbọ́n ní, like I said, èèyàn need the peace of mind, ìfọ̀kànbalẹ̀. Gbogbo nǹkan tó bá wù kó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa fi ara wa ní ọkàn balẹ̀, nítorí pé Ọlọ́run ó ju gbogbo ìṣòro wa lọ. Tá a bá ti lè ní ní ọkàn bẹ́ẹ̀ pé Ọlọ́run ju gbogbo ìṣòro wa lọ, ṣé ẹ rí kéèyàn máa káyà sókè, kó máa jáyà, kéèyàn máa ṣe wípé, "À ee, báwo mo yẹ fẹ́ dogún, mo yẹ fẹ́ dọgbọ̀n?" Kò sí béèyàn lo cream, kò ní ṣiṣẹ́. Kéèyàn máa jẹ oúnjẹ tó ní gbogbo kìíní nutrient, kò ní ṣiṣẹ́. Tí èèyàn máa lo oògùn, kò ní ṣiṣẹ́. Ṣùgbọ́n tí ẹni tí èèyàn bá ti fi rẹ̀ lọ́kàn balẹ̀, ó ṣe gàárì ló mu, tó fi toothpick tó fi séyín báyìí, ṣé làwọn èèyàn máa rò pé turkey mà ló jẹ nínú yàrá ẹ̀? Ṣùgbọ́n a ní gbogbo àwọn supplement tó yẹ pé èèyàn dẹ̀ lè lò náà, tó máa mú ara èèyàn, tá mú àwọ̀ èèyàn láti máa dán, láti máa wà òkè. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà wà.
Ẹ ṣe gan ni. The last question tá a fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé lórí àwọn ọkùnrin oní 2 minutes yẹn, kí lẹ rò wípé advice ẹ lè fún wọn kó tó di wípé bóyá irú èèyàn bẹ́ẹ̀ yẹn gan tún wá lè lóun fẹ́ pè yín?
Ẹ ṣé mà.
Àwọn nǹkan wo lẹ lè rò wípé bóyá kán notice fúnra wọn, kán ti kẹ́kọ̀ọ́ kẹ́kẹ́ fún wa ní tip yẹn? Kò yẹ kẹ́ wá bẹ́ẹ̀ yẹn sódìndí.
Fún náà ni wípé ṣé ẹ mọ̀ wípé lẹ́ẹ̀kan mo ti sọ
Odindi UK odindi UK la invite yín wá, kẹ́ má fún wa ní tip kankan, kẹ́ tiẹ̀ fún wa ní ìṣàkọọ́lẹ̀ àbáwọn náà ṣe máa ń pè é, káwa náà fi jàǹfààní ẹ̀, understand sí.
Ó dáa. Ẹ tí ṣe rí, tí bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé tí ọkùnrin tó bá ní bóyá tó ní quick ejaculation tàbí tó ní ìdákọ́lẹ̀ tí ò lè ṣe dáadáa, ó dáa, ẹ jẹ́ ẹ̀kọ́ fún yín ní kékeré kan mi mọ̀ tẹ́ bá lè get ẹ̀. Bó tiẹ̀ ṣe okó ẹṣin, kó kàn lọ rà á.
Kí lẹ pé? Kí lẹ pé?
Kó dẹ̀ máa jíjẹ.
Kí lẹ pé mọ̀?
Okó ẹṣin, okó ẹṣin.
Okó ẹṣin, okay.
Kó kàn lọ rà á, tẹ́ bá rí gidi ní o. Ó lè soak ẹ̀ ọ̀, kó kàn máa gé, kó kàn máa chew ẹ̀ bẹ́ẹ̀ yẹn, then ká wá fi ìyókù. Then àwọn míì, a máa ní pé kán soak àbèrè, wọ́n mọ̀ pé ó bitter fún àwọn ẹlòmíì, but if they can do it, kán má lè soak àbèrè náà, kán máa yọ ọmú, then kán dẹ̀ wá máa lo ti okó ẹṣin yẹn sí. Ẹ pè mí, ẹ sọ fún mi bó bá ṣe jẹ́. Tip kan tí mo kàn lè fún yín nìyẹn.
Alihamdulilayi rọbìlẹ alamin, alihamdulilayi rọbìlẹ alamin.
Tip
Ẹ ṣé gan ni mà, a dúpẹ́ lọ́wọ́ yín mà. Ṣé gbogbo mo rò pé gbogbo question yẹn láti
gbogbo ẹ̀ tẹ́ bá fẹ́.
À ń gbọ́ yín mà, mò ń gbọ́ yín mà.
Ẹ pé tí èèyàn bá wá fẹ́ full package, gbogbo ẹ̀ pé bó ṣe ní ẹ a máa ní full package fún
Network.
jẹ́ 6, ó yẹ pé tó bá lò ó tó, ìyàwó ẹ̀ gan ló tún máa sọ fún pé, "Ẹ jọ̀ọ́, ẹ bá mi stop oògùn yẹn for some time." Àwọn yẹn náà wà tó jẹ́ pé àwọn yẹn Mo ní standby generator, kick and start wà, kick and start wà, standby generator, gbogbo ẹ̀ ló wà nílẹ̀, tó jẹ́ pé tán bá nídìí ẹ̀, tán bá pè wá, gbogbo ẹ̀ la máa ṣe kí ni, la máa package ẹ̀, la máa send fún wọn.
Lórí èyí tẹ́ sọ yẹn. Ok, lórí jẹ̀díjẹ̀dí fún ọkùnrin àtobìnrin, ibi tá a máa dúró sí nìyẹn títí dìgbà tí a máa tún wá invite yín wá. A kàn fẹ́ jẹ́ kẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ wípé nípa ọ̀rọ̀ jẹ̀díjẹ̀dí fún ọkùnrin àti obìnrin, kí lẹ feel wípé bóyá ẹ ṣe lè ẹ, because ìyẹn náà fa irú nǹkan yẹn náà
Náà pé mo sọ náà lẹ́ẹ̀kan yẹn, mo sọ bá a ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan nígbà tá a sọ̀rọ̀ ìdákọ́lẹ̀, ọkùnrin tó ní jẹ̀díjẹ̀dí, ó prone láti ní ìdákọ́lẹ̀. Mo sọ, mo fi sọ débi pé bóyá eléyìí tí jẹ̀díjẹ̀dí mi Tó bá ti severe, á di hemorrhoid tí ìdí á máa yọ, ó máa ń fà á. So tí ọkùnrin náà bá ní jẹ̀díjẹ̀dí, tó a ní package fún jẹ̀dí náà, tó dẹ̀ jẹ́ pé tí wọ́n bá tún lò náà, á tún jẹ́ kí third leg náà kó gbéra ju bó ṣe ń gbéra lọ. So gbogbo ẹ̀ náà la ní oògùn ẹ̀. Àwọn yẹn ló kéré jù nínú àwọn nǹkan tí à ń tà ní ọ̀dọ̀ wa níbí.
Ẹ ṣe gan ni, torí pé ẹ dá àwọn customer dúró tí mo èmi tèmi náà dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń busy, tó jẹ́ pé one minute gan pàápàá gan tá a bá ń sọ̀rọ̀ gan, call bíi mẹ́fà gan lè ti wọlé láàrin one minute. Ẹ jẹ́ ká yọ̀ǹda yín báyìí. Èyí tá a ṣe lénìí náà, abẹ Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó bá wa fèrè sí, kó bá wa fèrè síṣẹ́ yín. Àárín ẹ̀yin àtọkọ yín náà, abẹ Ọlọ́run kó má dàrú, kó má bàjẹ́. Àárín ẹ̀yin àtàwọn ọmọ yín náà, abẹ Ọlọ́run kó má dàrú, kó má bàjẹ́. Èyí tẹ́ wá gbé sọ́wọ́ yìí, abẹ Ọlọ́run kó wá jẹ́ ìlú mọ̀ọ́ká ní gbogbo àgbáyé, òun nìkan ti mọ̀ọ́ká ní ti dáadáa ni, kó má jẹ́ ní tìbànújẹ́. Ọlá wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run, ọlá ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi lazim. Ẹ ṣé gan ni Àjíà, gbogbo wa pátápátá ni mo kí wípé ẹ ṣé gan ni, ẹ kú àdúró tí ẹ kú gbogbo ìgbà. Sister mi, Sister Kòfowórọlá láti Amẹ́ríkà, salamu alaikum. Sister Fatima Adérónkẹ́, salamu alaikum. Sister Fatima, Sister Raji ya, Sister Raji, ẹ kú ọjọ́ mẹ́ta. Àbí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa. Ẹ máa fẹ́ kó jẹ́ wípé lórí ọ̀rọ̀ tí a sọ ní ọjọ́ títí òní yìí, ẹ kí gbogbo ilé tó kùdìẹ̀kudiẹ, màá fẹ́ kẹjọ kẹ torí Ọlọ́run, mo fi Ọlọ́run mo fi bẹ̀ gbogbo wa ni, ẹ jẹ́ ká ní sùúrù, torí mo mọ̀ nǹkan tí mo mọ̀ ni mò ń sọ yìí, wípé ìwọ̀nba nǹkan tá a sọ yìí nípa àìlera ara tọkùnrin àti tobìnrin, ó ń da lérú. Àwọn ọkùnrin míì wà, tóbìnrin míì wà, ọ̀hún lè rò ó bọ́ síta wípé nǹkan tó fa ìjà gangan òun ni eléyìí. Báwo lòun ṣe fẹ́ rò ó síta wípé ọkọ òun ò lè láàárín oṣù kan, tipátipá làwọn fẹ́ fi ṣe ẹyọ kan, ẹ̀kan yẹn táwọn bá fẹ́ ṣe gan bíi tó ṣe mọ̀, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó wà, ó ń dùn yàn, ó jẹ́ ẹ̀dùn ọkàn. But màá fẹ́ jẹ́ tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó bá mọ̀ pé ó ń ṣẹlẹ̀ tàbó mọ irú èèyàn tó ń ṣẹlẹ̀ sí, irú èmi yìí sì, mi ò ní parọ́ fún yín, èmi mọ irú èèyàn tó ń ṣẹlẹ̀ sí, tó jẹ́ pé a tún lè sọ wípé okay, èèyàn máa ń try nǹkan ni. Kódà gan òyìnbó gan tó bá fún ẹ ní tablet, kò lè sọ fún ẹ pé òun fún ẹ. Kò sí any tablet tóyìnbó bá máa fún ẹ, tó bá ka ara pálí ẹ̀, o ò lè rí 100%, o lè rí 99.9 o, but òyìnbó ò ní fún ẹ 100% kó má bàa wá sú ẹ. Bó ṣe jẹ́ náà nìyẹn. A lè ti try ọ̀tún tẹ́lẹ̀, a lè ti try òsì, but lórí èyí tí àwọn Alhaja Balikis tán wá tó wá bá wa gbéyẹ̀wò lọ́jọ́ títí òní, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé bóyá ẹ ní interest or bóyá ẹ mẹni tó ní interest ní nọ́mbà wa, nọ́mbà àwọn òun la pin síbẹ̀ yẹn, ẹ contact wọn. Kọ́lọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa nílé ayé wa àti lọ́jọ́ gbèǹde àlìkíámọ̀. Ẹ̀yin tẹ́ báyìí tí share, please, ẹ jẹ́ ká share. Ọ̀la inshallah, ó yẹ kí program wà lọ́la, but mi ò tí ì fẹ́ commit ara mi láti lè sọ wípé bóyá program báyìí ni, because ó possible kí nǹkan kan tàbí ìdí kejì kó yí padà. Ó dẹ̀ lè jẹ́ mi fún ara mi náà ni a máa sọ̀rọ̀ nípa nǹkan tó ń lọ lọ́wọ́, èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ó lè jẹ́ pé bóyá èmi náà ni màá sọ lọ́la, ó dẹ̀ lè jẹ́ pé a máa invite àwọn sheikh wa kan wá láti lè wá. A ní àwọn topic kan tá a fẹ́ kán bá wa treat, but ó depend. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Alájà tẹ béèrè question yẹn wípé, "Do you have any remedy for fashion?" Tẹ bóyá tẹ bá pe aago wọn, tẹ bá contact wọn, wọ́n á lè ṣàlàyé fún wa. Gbogbo wa pátápátá ni mo kí ní kí ọlá ìkí ọlá. Please, ẹ jẹ́ àtorí Ọlọ́run, ẹ jẹ́ ká ran ọmọ ìyá wa lọ́wọ́, sister tó need help lórí ọ̀rọ̀ àìlera yìí. A máa fi link yẹn sórí page wa so that anybody tó bá fẹ́ ràn án lọ́wọ́, bóyá ní ti Nàìjíríà account ni o, bóyá èyí tí àwọn Alájà Mariam Bello tán set ní Dublin ni o, GoFundMe, bóyá òun ni o, anyone, ibikíbi tẹ bá wà, any amount tẹ bá ní, please, ẹ jẹ́ ká ran àwọn ọmọ ìyá wa lọ́wọ́. Ẹni yìí need ẹ̀, ó wà in need. Ẹ mọ̀ mí, ẹ mọ̀ mí láyé lánàá kó tó tó èní wípé nǹkan tí bá máa mú ẹnu bà lórí ọ̀rọ̀ lówó dé, ẹ máa mọ̀ wípé mo ti gbé ìgbésẹ̀, mo ti rí wípé dájúdájú lọ́ need nǹkan yìí. Torí ẹ̀, kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa.
Mo kí gbogbo wa ní kí ọlá, ìkí ọlá, ìkí tá a máa kíra wa lọ́jọ́ gbìndé àríkíámọ̀ pé asalaamu aleykum warahmatulahi wabarakatu. Program wà lọ́la ní 7 o'clock, bọ̀ máa ju flyer síta ní àárọ̀ ọ̀la, inshallah, láti lè mọ kí ni topic tá a fẹ́ deal pẹ̀lú ní ọ̀la ní agbára Ọlọ́run. Á jẹ́ pé ìpàdé wa di ọ̀la nìyẹn. Èmi ní tí ní tòótọ́, Ayaba Sanusi ní ìlú UK. Kí Ọlọ́run kó má kọ àtúnrí èmi àti yín. Àdúrà wa tó ti gbà àbí aláwù kó má bàjẹ́. Ìta wa wojú Ọlọ́run ọba fún kó ṣe fún wa pẹ̀lú rọrùn. A ti fi àsìkò yìí náà ń kíra wa wípé a kú ìpalẹ̀mọ́ ọdún iléyá. Ọlọ́run ò ní jẹ́ kó bá wa lórí àárẹ̀, kò ní bá wa lórí àìsàn. Bẹ́ẹ̀ náà ni mo tún fi àkókò yìí ń kí ọmọ mi, brọ́dà mi, ẹnjíníà mi Kenny, brọ́dà Nasiru. Èní ní ọjọ́ ìbí ẹ̀. Ẹgbí gbogbo ẹ̀yin ọlọ́jọ́ ìbí oṣù yìí, happy birthday to you. Ẹ̀mí yín á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ẹ̀ ní ṣe nínú ìnira, à ní ṣe nínú ìdààmú, à ní ṣe nínú ìbànújẹ́. Tó bá wá tí wá di ọdún tó ń bọ̀, ọba ló ṣọ́ wa títí di ọdún yìí. Allah subhanahu wa ta'ala tó ju ọba lọ, òun ló ṣọ́ wa títí di wákàtí tèmi àti yín sọ̀rọ̀ yìí, kó tún wá ṣọ́ wa títí di ẹ̀mí ẹ̀mí ẹ̀mí, kó wá jẹ́ wípé ibẹ̀ ọjọ́ kan igba ọdún kan, tàbí báwọn náà ṣe máa ń sọ táwọn Yorùbá yìí máa ń sọ, kọ́lọ́run kó jẹ́ ká ṣe ẹ̀mí gígùn àti àlàáfíà. Ṣé kò sí ẹni tó mọ ọlọ́jọ́ ìbí month yìí tẹ́ lè ju love tàbí like síta? Ṣé kò sí ẹni tó kúkú wá mú èèyàn kankan? Ó dáa, ẹ jù sẹ́mi ń gbà yẹn, torí mo sọ fún yín pé ọmọ mi, brọ́dà mi, òun ló ń ṣe birthday. Ẹ bá wa tẹ love, ẹ bá wa tẹ like, mi ò ní charge yín. Facebook kò dẹ̀ tí bẹ̀rẹ̀ sí ní charge wa ní owó love àti like o. Please, ẹ show love, ẹ show like fún àwọn ní birthday ti oṣù yìí, kí Ọlọ́run kó jẹ́ kán ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ ṣé gan ni, brọ́dà mi àti sister mi. Ìpàdé wa di ọ̀la, inshallah, ní aago 7 ìrọ̀lẹ́ ní UK time, Nigeria time, 7 o'clock. Asalaamu aleykum warahmatulahi wabarakatuh. One love gbogbo ilé o. Asalaamu aleykum warahmatulahi wabarakatuh. Hello. Yeah.